Aláròye máa wí o.
Àwọn tóògì yìí ti wọ́ gàù, ẹni tó jí sìgá ní ṣọ́ọ̀bù Àdíjà ni wọ́n lù pa nílùú Ẹdẹ. Obìnrin kan tó ń ta onírúurú nǹkan tí wọ́n ń mu lóríta Àsùnmọ́ nílùú Ẹdẹ nípínlẹ̀ Ọ̀ṣun, Adéyẹmí Àdíjà, ló ti ń tẹ́wọ́ pẹ́bẹ́ lágọ̀ọ́ ọlọ́pàá báyìí lẹ́yìn táwọn ọlọ́pàá fi ẹ̀sùn ìgbìmọ̀pọ̀ láti pààyàn kan òun àtàwọn mẹ́ta míì. Ohun tó ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí Aláròye ṣe gbọ́ ni pé àwọn ọmọkùnrin méjì kan, Ògúnṣọlá Rokeeb àti Adéwálé Tèmítọ́pẹ́, lọ sí ṣọ́ọ̀bù obìnrin ẹni ọdún 68 náà lọ́jọ́ 6 oṣù kọkànlá ọdún yìí. Aago 11 alẹ́ kù ìṣẹ́jú díẹ̀ ni wọ́n débẹ̀. Bí ọ̀kan lára wọn ṣe ń bá obìnrin oníṣọ́ọ̀bù náà sọ̀rọ̀ ní ẹnìkejì ń dọ́gbọ́n jí nǹkan ẹ̀kọ́ lẹ́yìn. Wọ́n jí ike Martina mẹ́ta, páálí sìgá kan àti ìgò ọtí Origin kan, ṣùgbọ́n wọn kò tí ì rìn jìnnà tí ìyá yìí fi fura tó sì pariwo olè lé wọn lórí. Báyìí làwọn ọkùnrin tí wọ́n ń ṣe fàájì nítòsí ṣọ́ọ̀bù náà fọ́n síta. Wọ́n rí àwọn olè méjèèjì yìí mú, wọ́n sì lu Tèmítọ́pẹ́ pa lójú ẹsẹ̀. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá Ọ̀ṣun, Yẹ́misí Ọ̀pálọ́lá, ṣàlàyé pé ọwọ́ tẹ mẹ́ta lára àwọn tó pè ní tọ́ọ̀gì náà. Ó ní àwọn mú Akeem Akínọlá, ẹni ọdún 36, Lamidi Abbas, ẹni ọdún 38, àti Ibrahim Quadri, ẹni ọdún 22. Ọ̀pálọ́lá sọ pé dípò kí wọ́n fa ọmọdékùnrin náà lé àwọn agbófinró lọ́wọ́, ṣe ni wọ́n ṣèdájọ́ lọ́wọ́ ara wọn tí wọ́n sì lù ú pa. Alūkkóró sọ síwájú pé àwọn èèyàn náà yóò fojú balẹ̀ ẹjọ́ lẹ́yìn ìwádìí àwọn. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ kò sì ní í yọ Rokeeb, ẹni ọdún 23, tóun pẹ̀lú Tèmítọ́pẹ́ jọ lọ́ọ́ jalè lọ́jọ́ náà sílẹ̀ rárá. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.